Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ ti mọ àwọn ọmọ ẹ̀kọ́ tán ṣẹ̀ ṣe yẹn. Ẹ ti mọ àwọn ọmọ ẹ̀kọ́ tán ṣẹ̀ ṣe yẹn. Ah, ṣìndára kẹ́bàjẹ́ ta ló máa tún ṣe ṣóò fún mi? Jẹ́jẹ́ mi mo jókòó mẹ́wàá ń ṣeré ń bí ni. Owó òjá, owó òjòjò ń bí, owó òjòjò, owó òjòjò ẹṣọ́ mi ń ṣe ẹjọ́. Ẹ rí ẹ ṣe wà 30, 40,000 lọ́pàá mẹ́wàá. Ẹ rí bó ṣe dúró, àwọn aṣọ tó dúró rí. Ah, wedding yẹn ó ah, àwì má lè lọ nẹ, àgbọ̀ má lè lọ. Ṣó yẹ kẹ́ ẹ̀wọ̀n ẹ wò bẹ́ẹ̀, ṣé ó yẹ ká aṣọ ìpadà? Ṣé ẹ rí àwọn aṣọ olówó ńlá lélẹ̀, àwọn aṣọ tó gbáàsì àti bó bá lọ tún tàbí bó bá rí ọ́fíìsì tó dáa tó bá fi wọ̀n báyìí, 40,000 lọ́pàá mẹ́wàá. Ó ṣe wà 40,000 lọ́pàá mẹ́wàá. Ever. You love it? You love me? You love me? I love you. You love me? I love you. Hey, hey. Àwọn eléré tó dẹ̀ máa kọrin ní wedding tí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ compete pẹ̀lú o cypress tí wàá ń bì báyìí. Eléré yẹn, eléré méje ló kọrin níjọ́ tí ọmọ yẹn o. Ẹ má gbàgbé o, eléré tí ń nà ó gbọ́dọ̀ jẹ́ mẹ́sàn-án, ìbejì kan dẹ̀ gbọ́dọ̀ wà láàrin wọn. Ẹ ti rẹ̀ pé P Square wà ń bẹ̀, ìbejì gbọ́dọ̀ wà ń bẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ pé àwọn eléré tẹ́ rí i pé ó gbé pẹ́ẹ́lí jù wọ́n lọ. Gbogbo àwọn tó wọ́n máa ń pa wá lẹ́rìn lọ́la yẹn, àwọn set àwọn Queen Abiola nǹkan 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 yẹn, ẹ lọ kó àwọn ìyá àwọn èyí tó jẹ́ kiri. Debbie Gallery, kí ló dé tó kó kò dé ìyá ó dẹ̀ kọ ìyàwó èrè sí bí? Kí ni mo ṣe fún ẹ? Why did you have to write that one here that ìyàwó èrè? Kí ni mo ṣe? Debbie Gallery signature, kí ni mo ṣe? Kí ni mo ṣe tí o fi wá kọ ìyàwó èrè sí bí? Ẹ̀yin abiyamọ láọ̀run, ẹ̀yin abiyamọ lórí social media o, ẹ bá mi bí Debbie Gallery léèrè pé kí ni mo ṣe? Ọjà mi ni mo ń tà, mi ò bá ẹ wí Debbie Gallery o, wáì tó fi sọ pé ìyá wèrè o? Ṣé mo jọ wèrè bí mo ṣe wọ̀ yìí? Ọ̀ṣẹ́ ìtura, ẹ bá mi fún Debbie o, Debbie tó rí màmá tó nọ́mà tó ló ya wèrè o. Ọ̀ṣẹ́ ìtura, ẹ bá mi fún Debbie pẹ̀lú olólùfẹ́ o, tó ráwọn náà nídìí oògùn lọ́wọ́lọ́wọ́. Debbie, Debbie, mi ò ní block ẹ. Kí ni mo fi block ẹ fún o? Nítorí mo rí i pé kíní yẹn ó dùn ẹ́ o. Ààyè dìgẹ̀ǹgẹ̀ dídídídí dìgẹ̀ǹgẹ̀ gẹ̀gẹ̀ dìgẹ̀ǹgẹ̀ níníníní dìgẹ̀ǹgẹ̀ dìgẹ̀. Debbie, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ baby, kó wájú mi, ẹ̀rín wèrè, kó wájú mi. Ah, ó fẹ́ bá ṣó mi jẹ́ ni wọ́n á lè rìn ní ìsìn, ṣó fọ́ ni? Debbie, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ baby, pẹ̀lẹ́ baby, ṣó máa jẹun? Debbie, kí ló ṣẹlẹ̀? Ṣó máa jẹun? Ṣé ìpè bí ń pa ẹ́? Ó ní kí n má bínú yà bẹ́ẹ̀, èmi ò bínú, ṣáà máa bínú ni. Nígbò jẹ́ tó bá di lọ́la, ó sì lè wá bí ìbá ìwà rajà ó rẹ̀ ní tí ó wá ká mi mọ́ bí ìbá ìṣọ́ọ̀bù tó lóun fẹ́. Ẹ ti gbàgbé dọ́tà mi before tó wá ká mi mọ́ bí ìbá níbí ìbá, ẹ ti gbàgbé ẹ.
Jíbò náà ló yan tiẹ̀ wá rajà ń bí báyìí. Ọ̀rẹ́ mi before before gan, grandma oní ìyá ìyàwó oní wedding. Ẹ rí àwọn tiẹ̀ náà ń wá bí. Ọ̀rẹ́ mi before before ará Dublin, àwọn tiẹ̀ wá bí, wọ́n kún rajà lọ́wọ́ mi. Kí ló kàn mí? Wọ́n ń bá mi rajà. Ìgbà tó rí i pé mo ti ń lọ jẹ́jẹ́ mi, ṣé jà ló wá dáa ni? Àwọn àti sister mi Àbíkẹ́ Jagaban, àwọn èèyàn òtítà wọn gbọ́, àwọn èèyàn tí ẹ̀ ṣe máa sọ. Wọ́n ra, wọ́n ra, wọ́n ra. Ìyẹn lè máa wá bíbá máa bá yín jà. Ta ni mo fẹ́ máa bá jà? Ọjà tìbí sí Anamáyọ̀wá bá mi tà ní orí platform ẹ̀ yẹn tí a nígbà tí ayé kò mí sílẹ̀, Bísí Anamáyọ̀wá ló pè mí nígbà tí wọ́n ní àṣejù mi pọ̀, nígbà tí wọ́n pè mí ní ìyá burúkú o. Bísí Anamáyọ̀wá kò kàn mí. Ojoojúmọ́ ló máa ń ṣí àṣà tì mí. Àwọn customer wá ń wá wá ní màmá sọ ṣe bẹ́ẹ̀. Orí Bísí Anamáyọ̀wá láti rí fídíò yín ẹjọ́ jójó. Mo fẹ́ ra gíní, mo fẹ́ ra léèsì, mo fẹ́ ra àǹkárá. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Bísí èèyàn mi ni ọmọ yẹn, ó ṣí àṣà tì mí. Ọlọ́run tí mi ò tiẹ̀ bá sọ̀rọ̀ tí mò ń bínú sí gan, a máa ṣí àṣà tì mí. Mummy, mummy, ẹ má bínú mummy. Bẹ́ẹ̀ ló ń ṣí àmì. Ìgbà tó yá ẹ ńgbà tó yá, mi ò ní any other choice àfi tí n bá rí ibi tí Anamaya ti ń polówó ọjà, máa ṣí àìní, máa ṣí àìní. Iṣẹ́ Anamáyọ̀wá, ọmọ dáadáa, mi ní white, mi ní tẹ́ lọ́wọ́ ẹ o, mi ní tẹ́ lọ́wọ́ ẹ o, mi ní tẹ́ lọ́wọ́ ẹ o. Gbogbo yín pátápátá, ohun tí máa ṣe tí máa fi di ẹni ẹ̀tẹ̀ iwájú ni. Ẹ bá rí àwọn èèyàn tó ń wọ bí ìbá, mo fi Jésù Kristi búra. Aládìkálà, where I dey live now? Aládìkálà, where I dey live now? Ta ló fẹ́ ra instrument fún mi? Akínwámidé Olúfúnmiláyọ̀ Bàlá, ọ́ní ọbalá máa ní ìdí instrument. Instrument kí ni? Ṣé káwa náà máa kọrin ta ni? Ká máa kọrin. Nígbà tí n bá gba mic lágbo, tí n bá kọ́kọ́ dágbo, máa ní ẹnjìníà bá mi tó rí mic ẹ ṣe o, bá mi tó rí mic ẹ. No, ìyẹn kọ́, mic tẹlẹgbẹ́ elégbé number 2, no, number 3, wọ́wọ́ tún mi níbí elégbé ẹ̀, yes, number 2, bá mi túbọ̀ ẹ ṣe o. Jẹ́ kí sound yẹn kó jáde o, jẹ́ kí sound yẹn kó jáde o. Bí mo ṣe máa bẹ̀rẹ̀ tèmi nìyẹn. Nígbà tí n bá dágbo, màá wá máa sọ fún wọn pé ìbà ló yẹ ká ṣe, òbí ni máa gbé wọlé. Elédùmarè, ah, Elédùmarè ó bá òun àwọn júbà kí bá ṣe. Elédùmarè bàbá mímọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Elédùmarè ọba òkè. Nígbà tó bá ti júbà, tó bá ti júbà tán, wọ́n wá ṣe bẹ̀rẹ̀, wọ́n wá fi ṣé ká gbé Tọ́pẹ́ Àlàbí náà sí. Tọ́pẹ́ sister mi, Tọ́pẹ́ Àlàbí, èèyàn yìí, Tọ́pẹ́ sister mi ni Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ mi sister mi ni, sister mi látọjọ́ tó ti pẹ́ ló ti pẹ́ nẹ. Tọ́pẹ́ Àlàbí, mo gbádùn ẹ̀. Àbí ká lo Esther Ìgbẹ́kẹ̀lé? Esther Ìgbẹ́kẹ̀lé, mo ń gbádùn ẹ o. Wọ́n ní má mu ṣíṣà, má mu ṣíṣà, má fagbó mọ́, má dẹ̀ mu sìgá, olóṣó àrísítò, má dẹ̀ ṣe yẹn mọ́, má ṣe yẹn mọ́, má lady yẹn, ó ń gbá lórí ẹ̀ gan, ó ń gbá lórí ẹ̀ gan. Ẹ̀rí àbí ká lò yẹn síbí, ká lò yẹn wọlé, má gbé yẹn wọlé báyìí. Àṣẹ wa bẹ̀rẹ̀ sí ní máa kí àwọn ní party. Ẹ má pè mí síbi òkú o, ẹ má pè mí síbi òkú o.
Ìnáwó tẹ́ ẹ máa pè mí sí ni pé ibi tọ́lá fàṣà sí ibo la máa lọ. Elédùmarè bàbá mímọ́, àwọn gan bá mi kọ́ lọ. Ṣé ẹ rí ibi party tẹ́ ẹ máa pè mí sí? Ẹ pè mí síbi báyìí dè. Bẹ́ẹ̀ bá ti pè mí sí ibi báyìí dè, ẹ má gé ntòyìn surprise party, ẹ pè mí síbẹ̀ láàárọ̀ kí n jí wá. Ẹ pè mí, Ọlọ́run máa wà bẹ́ẹ̀. Ibi tẹ́ ẹ bá ti ṣe, ẹ pè mí. Bó jẹ́ aago 6 lẹ́ni ìlú ẹ máa débẹ̀, máa débẹ̀. Ọlọ́run máa débẹ̀. Mo dẹ̀ máa surprise àwọn èèyàn tí ń pè mí fún surprise ẹ̀ kìíní yẹn. Mi ìṣeré, wọ́n ti ń pè mí, wọ́n ti ń pè mí, wọ́n á ní kí n wá, máa débẹ̀. Àgbà sọ ṣe bẹ́ẹ̀, how are you? Sọ ṣe bẹ́ẹ̀, sọ ṣe bẹ́ẹ̀, sọ ṣe bẹ́ẹ̀, sọ ṣe àkíní yẹn náà máa ń dùn o. Ẹ pè mí sí surprise, èmi lèmi máa wá. Tí n bá wá sí surprise kìíní yín, èmi náà ní mic, lọ gbé mic mi wá kan rí. Ẹ ti rú gbogbo lórí Nàìjíríà, mi máa kọ́kọ́ lóru mic. Ẹ ti rú mic rí. Mic yẹn lásán surprise ni, ìmúra mi lásán surprise ni. Tí n bá ti ń débẹ̀ báyìí, tó ti kọ́kọ́ expect ojú tó jóná, tó wá lọ rí ọmọ tó dúró re, tó ṣan, tó dúró, tí ojú ẹ̀ ò tiẹ̀ ṣe kínní, tó fi Ọlọ́run wo mic mi rè, má wulẹ̀ tán. Ah, wo ó ti tán. Hello, hello, tuẹ̀ tuẹ̀. You see this mic before? You don't see? Ẹ̀pà náà tó bá wọn ìka ẹ̀pà náà olófòwò ló lọ ṣéǹjì kìíní. Ṣẹ́ẹ̀rì 40,000 nílé ọ̀pá 10 bá kọ́ dòde ìjẹ́ ń parí. Ẹ̀yin tẹ́ ẹ̀rẹ́ nìyẹn. Ọ̀rọ̀ ẹ máa gbà 40,000 lélẹ̀, 40,000 lélẹ̀, pé wọ́n pọ́n ti kó jíjà jù. 40,000 lélẹ̀. 40,000 lélẹ̀ ọ̀pá 10 máa kọrin fún yín o. Ṣẹ́rí 40,000 ọ̀pá 10. A bá gbé mic tá a débi bẹ́ẹ̀dẹ̀ yín ní ìsìn, ẹ jẹ́ kí n wá example kan. Adé Àdùnní, tí n bá kọ́kọ́ yọ ẹ̀lò, tí n bá kọ́kọ́ yọ láti dé ẹ̀ bá kọ́ ṣe oníbẹ̀ẹ́dùn náà, Adé Àdùnní àwọn sáré wọ́n sá, ó ní àṣọ ṣe bẹ́ẹ̀ má ní èmi ní àfọpẹ́ fọlọ́run lórí sister wa Adé Àdùnní lọ́kàn àti lóhùn wa. Ọlọ́run tó dá wọn sí ẹni ṣó ń yá èmi náà máa ṣojú bí ẹni tí ò sọ̀rọ̀. Ẹkùn mágànnì lọ́kàn àti lóhùn wa gbàṣẹ wà lọ́mọ́wọ́ ọ̀nà ló tójú yìí, ó sì fẹ́ bu ìfẹ́ ṣètọ́jú rẹ̀ síbẹ̀. Adé Àdùnní, mo dúpẹ́ orí àánú gbà. Wọ́n wá ti fìlù yẹn sí gẹ́ngẹ́rẹ́ gẹ́ngẹ́rẹ́ gẹ́ngẹ́rẹ́. Mo dúpẹ́ orí àánú gbà ẹ́, torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Mo ní kí n kí fún ọjọ́ bí yóò ní ẹ̀mí yá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Sister yín ló ní kí n wá kí yín o. On behalf of your sister that live in America, Ọlábísí Iyùnadé, àwọn náà ní ká wá kí yín, náà ní ká wá kí yín fún ọjọ́ bí yín lónìí. Ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ẹ máa jó síbi tó ń kéré gẹ́gẹ́ dìgbẹ́ gẹ́gẹ́.
Family wọ́n máa wá ṣí àmì, wọ́n máa ṣí àmì. Ó ní stop ṣe bẹ́ẹ̀ ló wá ìfà tó ga. Ẹ pè wá, ẹ pèrú àwa síbẹ̀, máa wá. Mi ní disappoint yín, máa jòjú mi ní disappoint yín. Ilé ládìyẹ ò tí ní rí mic mi, wọ́n ní ìta ọ̀hún. Mo tiẹ̀ tún ní colour colour, máa tún ní colour oríṣiríṣi ló wà. Tẹ́ ẹ bá fẹ́ kí n wá party yín, ẹ pé colour mic fún mi. Ọbálá, tó bá ń bọ̀, purple mic ni kó o lò. Tó bá ń bọ̀, yellow mic ni kó o lò. Ẹ̀yìn sister wa àbí daddy wa tó ń ṣe báyìí dé yẹn, wọ́n máa ń like black, black colour ni kó o lò, àbí kó o lọ London lemon green. Gbogbo colour yẹn ni máa rà, ó wà tí máa wá fi wá ṣe surprise fún yín. Ó ti ó yé yín àbí òye yín? Ó yé yín àbí òye yín? Ẹ̀dá love gbolẹ̀ tó bá yé yín. Ẹ tẹ love and like, mi ò love and like. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Hallelujah. Tóun mi ò dùn ni, ẹ lè perú àwọn, ẹ lè pè wá, ẹ ti rí disappointment, ẹ ti irú àwa tá a máa wá. Kódà bí bá ní kí n débẹ̀ láago 7, aago 5 àárọ̀ ni mo ti máa jí débẹ̀ fẹ́rẹ̀. Mí ní súnmọ́ jù torí a máa sáré kí traffic máa wà, a máa débẹ̀. Ẹ pè mí, mi ní disappoint yín. Tó bá next birthday, ẹ pa wá. Ẹ ló tù ẹ tù ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mic different sound ló ní. Ẹ bá mi bẹ̀ Davido. Davido, má lọ ṣe bó ṣe tó o. Wọ́ndà wọ́ndà, mo rí rose yẹn o, rose yẹn kàn ń dà wọlé ni o. Wọ́ndà wọ́ndà o, wọ́ndà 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 wọ́ndà, ó fún mi ní rose, mo ti rí rose. Àwọn èèyàn yìí, wọ́ndà wọ́ndà, ó tún gbé rose wá. Ẹ̀yin èèyàn pàtàkì tó wà lórí TikTok, ẹ fún mi ní gift. Kò tí ì yé mi dáadáa, ṣùgbọ́n mo dá gift mọ̀. Mo rí rose, rose yẹn di 14 rose. Wọ́ndà wọ́ndà, èèyàn yìí, queen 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 ti fún mi ní, queen ti fún mi ní ice cream, cream ó ti fún mi ní ice cream. Wọ́ndà tún ti fún mi title gift. Ah, mo rí gbogbo ẹ o, mo rí gbogbo ẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì, olówó nìyí o. Adédùnní, Adédùnní, tí ẹ bá sanwó báyìí tí mo orin tí mo kọ fún yín, tẹ́ ẹ bá ti ń làlà lójú àrùn lójú wọn, èmi ni owó làbí ti fún mi ice cream, owó làbí kò fò fún mi ice cream, owó làbí kò fò rọlá fún mi ice cream, ó tún fún mi ní kòónú ẹ̀sìn, ó bá mi ó fún mi. Gbogbo yín ni mo ti rí ní ìsìn. Ó yá, elé 40,000, ẹ jẹ́ kí n forí 25 fún un. Ah, title gift àwọn èèyàn gidi lélẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ sí í dá. Ah ah ah, olówó ṣara wọn jọ, ṣara wọn jọ. Ah, síkìsíkì, olówó ṣara wọn jọ. Ah, àbí kí n tiẹ̀ pa gbogbo àwọn tó kù yìí ní àwọn tó wà lórí TikTok yẹn ti yarí, wọn kàn dá gift bomi ní yẹ́ ẹ gbà mí o. Ẹ orí dùn, ó dà kéèyàn máa kọrin èèpà. Tóyìn Bákàrè títí fún mi. Ẹ jọ, ẹ jọ, wọ́ndà wọ́ndà, ẹ jọ, ó jùlọ àwọn lọ, àwọn kẹ ẹ àwọn dà wọn ò dáadán mọ̀, àwọn dà wọn ò ní lógo. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa, èyí ẹ̀ máa tù ú. Ẹ màmá òye, dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa, èyí ẹ̀ máa tù ú. Jìgàrí mi ò tí ì rówó àti fìlà. Ẹ mọ̀ pé fìlà kan wà báyìí tẹ́ ẹ máa ń fún mi, fìlà oní kiri báyìí àti owó máa ń rí. Tẹ́ bá ti ṣòwò yẹn báyìí pípì. Ah, mo ti rí fìlà, mo rí fìlà, mo rí fìlà, yéé, mo rí fìlà, owó ti dé.
Ẹ̀yin ti Facebook àti àbí kí n pa gbogbo ẹ̀yin tó kù. Owó ti dé. Ah! Owó dé, mo ti rí fìlà yín kẹ̀. Ẹ fẹ́ gbé ní ìkànnì tí mo wà. Àwọn ọjà o, àwọn ọjà. Ava, ava, ava. 25 ni ọ̀pá 10, 25 ní ẹ̀rí bó ṣe gíní èlé ọ̀pá 10, 25 ni. Máìkì ó yá, máa sọ̀rọ̀ lọ. Ọ̀pá 10 ilé 25 ni. Ah, máìkì mi is one in town, one in town ní máìkì ti wà, one in town, one in town ní gbogbo Nàìjíríà yìí. Ó yẹ gbé jáde, ta ló nírú máìkì? Ó yẹ mú pọ́sítà wá lọ sí kinní Computer Village lọ́la, bóyá o máa rí. Èmi lèmi kọ́kọ́ lórú máìkì ní gbogbo Nàìjíríà yìí. Èmi mo kọ́kọ́ lo máìkì ní gbogbo Áfíríkà kí tí ó jẹ ìyá. Èmi kọ́kọ́ lo gbogbo àgbáyé. Èmi náà ṣe fún ìsinmi. I make it myself. I do it in our house. Only me do it. Only me can see this mic. You cannot get this mic. You cannot get this mic. Ah, Prissy, o break record. Ẹni bá ní kí o break record rọ ló pa. Wàhálà Jésù, àwòkọ́ṣe ni ẹ́. Bó o tiẹ̀ ṣe nǹkan tó yẹ pé àwọn èèyàn máa copy wedding yẹn, 25 lọ́pàá 10. Wọ́n máa copy wedding yẹn ní orí ìkànnì táwa yìí. Ah, ó ṣe, ó ṣe. Èmi náà máa tún wedding mi ṣe o. Ẹ jọ, gbogbo ẹni tẹ́ fẹ́ bá mi ṣe ọmọ ìyàwó, ẹ fẹ́ bá mi ṣe ọmọ ìyàwó, ṣe nǹkan kan yẹn. Abisalam, ọmọ mi dáadáa, mo kí ẹ ọjà rẹ, ọmọ tó gbáàsì. Ẹ̀yin tẹ́ fẹ́ bá mi ṣe ọmọ ìyàwó ní wedding mi yẹn, ẹ jọ, ní nǹkan tí, ah, èké ìbínú, why now? Ah, agbọ́tikú your personality bíi ti báwo? Mo ti step up now. Ṣé mo pàgbọ́ tí kú yẹn náà ṣì àwọn èèyàn rẹ̀ di géètì mi sí agbọ́tikú yọ̀ ọ̀gùn. Ṣé ẹ̀rí Bísí ló dẹ̀ dálẹ̀? Bísí ló pè mí ní agbọ́tikú your personality. Ah, kódà irú ẹ̀yin ẹ̀kẹ́ Ìbídùn yìí nísìnyí kò ní jẹ́ kí Davido invite mi, jẹ́ kí Davido invite mi, jẹ́ kí Davido invite mi lọ sí Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí lágbótikú your personality. Davido, má dá wọn lóhùn o. Bí mo ṣe wà yìí, ah, èmi náà somebody ni mí. Máa ṣe dáadáa tí n bá dọ̀hún, máa kóòdì ara mi, mo dẹ̀ máa cooperate gbogbo ẹ̀, máa ṣe dáadáa. Kódà mi ní disappoint ẹ̀, máa ti wá makeup artist sílẹ̀ nílùú òyìnbó. A ní máa dájọ́ ẹ̀ á pé, máa dájọ́ á pé Davido mú mi lọ Amẹ́ríkà, èmi náà fẹ́ wá bí white wedding yẹn. Ṣé ọmọ gbà mí? Ṣé ọmọ bá mi sọ fọ́kọ ẹ pé kó mú mi wá sí Amẹ́ríkà? A ní mo ní ìgbésí ayé mi kí n tiẹ̀ kọ́ ẹ pé mo wà ní ibi wedding ní Davido personality. Pé Yorùbá tẹ́ ọ̀ tó bá ti mú ẹ tó mí ìsirú wedding ní Prince yẹn, torí àwa tá a mí ìsì ẹ̀, ó sì ń pẹ́pẹ́ wa. Wàhálà, ó ń pẹ́pẹ́ mi. Àwa tá a mí ìsì wedding ọmọ yẹn, a ní kò yẹ kán máa fi irú wedding yẹn kéèyàn ní lifetime, ní lifetime ayé ẹ̀ yìí, o gbọ́dọ̀ máa mí miss irú bẹ́ẹ̀ yẹn. Kódà àwa tá a miss yẹn, Davido, má jẹ́ tí ẹ fi wedding tí ẹ kò fi rẹ̀ mí lọ́kàn kí n lè wà máa dẹ̀ ṣe dáadáa. Kódà mi ní máa ra ticket fún ara mi, mi máa sanwó ticket mi kò kí n wà ní àwọn àlejò ni kó jẹ́ kó, because ah, àwọn personality tó máa wà ń bẹ yẹn ní ọjọ́ yẹn. Davido, jọ̀ọ́, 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 Davido, jọ̀ọ́. Over, over. We go, I see, I know. We join and join and see. Wedding yẹn máa mẹ́sìkẹrẹ. Ó máa mẹ́sìkẹrẹ dẹ̀.
Pẹpẹ sinẹ́ ejò àtàròdo máa ń gbọ́ àtàròdo pẹ̀lú tìmátì la ó fi sọ̀pọ̀lọ́, kí la ó fi sọ̀pọ̀lọ́? Àtàròdo pẹ̀lú tìmátì la ó fi sọ̀pọ̀lọ́. Ẹ̀mọ́rin yẹn kàmúròdò múrògòdò múrògòdò láyé pàmúràbàtì múràbàtì múràbàtì bàbá oní ti bí bá wa lálejò, kí la ó fi sọ̀pọ̀lọ́? Kì í jẹyọ, kì í jẹ̀rẹ̀sì, èmi ládùn omi tóróró gẹ́gẹ́gẹ́gẹ́ èyí ara ẹ sangele ẹ mi ní jọjọ olùkọ́ mi tá ẹ iná pìtì ẹ iná pìtì iná pẹlẹbẹ. Talẹ́ ò ní yáyàtọ̀, ìdájú ò ní ṣe é kó kájọ bí i. Ẹ jọ, Jésù lọ́ba. Ṣé àlàáfíà ní gbogbo yín wà ṣá? Àlàáfíà làwa wà bí. Ẹ bá mi ra ọjà. Nọ́mbà mi 07060403600, 07060403600. Tó bá fẹ́ lọ sí China, kó o jẹ́ kí n gbọ́. Tó bá fẹ́ lọ sí China, jẹ́ kí n gbọ́. Àwọn èèyàn tí ń ṣe visa China lọ́wọ́lọ́wọ́, wọn náà lè bẹ̀rẹ̀ sí ṣe business tiẹ̀. Báwa ṣe wá síbí báyìí, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Last China tí mo lọ, last China trip mi was number 68 tí mo ti lọ sílùú China yìí. Mo ti lọ sáwọn ìlú káàkiri, mo ti lọ sí ìlú káàkiri ní gbogbo àgbáyé. Mo ti ṣe business, mo ti ṣe businesses gidi. Nígbà tí mo ṣe dáàrin méjì, mo rí i pé kí n bá lọ sí China, China yẹn nìkan ni. Tó bá lọ sí China, tó bá lówó ẹ lọ́wọ́ fúnra rẹ̀, wàá ṣakọ, má gbọ́ wọ kó àmọ́ ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà. Olówó lọ́wọ́, ò lọ wéèsì owó. Ìwọ náà lè lọ sí China, wàá lọ, wàá máa ra ẹrù ẹ direct, wàá dẹ̀ máa import nǹkan ẹ̀. Tó bá lọ, tó fẹ́ máa lọ sí China, jẹ́ kí n gbọ́ irú business tó fẹ́ ṣe. You understand? Jẹ́ kí n mọ irú business tó fẹ́ ṣe. I will let you know how you are going to connect, how you are going to be selling your wares. Kò easy, you understand? Ọ̀tọ̀ ni kí èèyàn kó mọ òwò, ọ̀tọ̀ ni kó mọ̀nà. You understand? Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé wá jáde náà. Sùúrù ra wá jáde náà, sùúrù. Over 20 years rẹ tí mo ti ń lọ sí China, tí mo ti ń ṣiṣẹ́ cargo. Àwọn tó ń ṣe wá sọ fún yín, Ọbańlé Elizabeth lórúkọ tèmi jẹ́. Mo ṣiṣẹ́ cargo yìí, mo gbà award ń jẹ, kò kí ń ṣàwọn award kìíní. Mo ṣiṣẹ́ cargo yìí, tẹ bá rí àwọn tó gba kìíní Nigeria 50 contract tí wọ́n decorate stadium, èmi tí mo bá wọn gbà ní. Tẹ bá dé Àbújá yẹn, tẹ bá mọ company kan pọ̀ ní Doza, ẹ lọ béèrè lọ́wọ́ wọn, ẹlẹ́yìn béèrè Alizi, wọ́n á sọ pé wọ́n máa Alizi. Very big ni àwọn náà máa ń supply, náà máa ń rent àwọn gbogbo àwọn outdoor kìíní. Tẹ bá fẹ́ ṣe party, ẹ béèrè, ẹ béèrè àwọn olórin gan. Tẹ bá rí Sugar Band, Alizi Cargo ló bá gbẹ́rù ẹ̀ wá láti China wá sí Nàìjíríà. Àwọn èèyàn pọ̀ lọ bẹ́ẹ̀, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Many companies, àwọn big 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 TV stations tí company bá wọn gbẹ́rù wá sí Nàìjíríà. Kò sí mi ò jù báyìí lọ, àwọn ò jù báyìí lọ. Ọkọ mi dẹ̀ ní chairman company yẹn. If you want to do anything in China, ìlú tó yàn ti ń lọ over 20 years, ó yàtọ̀ sí àwọn tó ṣe ń lọ sìn. Tán bá ní àpàdé àlùdé ìrìn àjò àṣírí ìlú, mo mọ̀ ni. Mo ti sọ fún yín severally, tó o bá fún mi níwèé Amẹ́ríkà, kò ní wá gbé Amẹ́ríkà.